Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàáfíà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Bọ́mọ sọ wípé ṣe ìwọ bá tó mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàáfíà, ìwọ bá tó pa mí mọ́ ní gbogbo àkókò ojú oorun mi, ìwọ bá tó jẹ́ agbára fún mi, ìwọ bá tó jà fún mi ní gbogbo ojú oorun mi, ògo ní forúkọ rẹ. Ìwọ bá tó ṣe tó bùkún mi nínú ojú oorun mi, bàbá, mọ̀mọ́ sọ wípé ṣe ọwọ́ agbára rẹ lọ́mọ tó mọ fi mú mi jí lọ́jọ́ tó ní àtàlàáfíà. Ó tún ṣe mí lálẹ́ ayọ̀ kan tó ti lè wà níwájú láti lè yìn ọ́, láti lè kọrin ọpẹ́ àtògo sí orúkọ rẹ. Ó ṣe bàbá ọbẹ̀ mi mímọ́, ó ṣe àtóbi jùlọ, olùrọ̀fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n kan kò mọ̀ jùlọ àwọn àpọ̀jù retí òkan tó kòtò láti fi yin orúkọ rẹ. Ó ṣe bàbá, ó ṣe ọmọ, ó ṣe ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́ àti fún títóbi àtagbára tí wọ́n tún sọ̀kalẹ̀, fún gbogbo iṣẹ́ agbára tí wọ́n tún ṣe ní àkọ́tún nígbà ayé mi yóò ní àníbẹ̀ láti àkókò yìí lọ ní ìdájí. Olúwa, ògo ní forúkọ rẹ, Olúwa, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 10, a kà ẹsẹ̀ 53 dé 52. Mark orí 10, a kà ẹsẹ̀ 47 dé 52. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí á pè wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n wí fún un pé, tújúká, dìde, ó ń pè ọ́. Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá, ó sì tọ̀ Jésù wá. Jésù sì dáhùn, ó wí fún un pé, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran. Jésù wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Lójú kan náà ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn. Lójú kan náà ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, ẹ má jẹ́ ká gbàgbé. Má da girigiri bo ara rẹ, má sì kó ara rẹ láyà sókè, fi ara rẹ lọ́kàn balẹ̀. Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Má da girigiri bo ara rẹ, má sì kó ara rẹ láyà sókè, fi ara rẹ lọ́kàn balẹ̀. Nítorí pé kí ni? Ọlọ́run tó dá ọ̀run àti ayé, tó dá ọ, tó dá mi, tó dá ẹnìkọ̀ọ̀kan wa, kì í kọjá àkókò rẹ̀. Ìmọ̀ ṣun gbogbo ní àkókò rẹ̀, ìmọ̀ dé ní àkókò rẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe àṣetì lábẹ́ bó ti wù kí orí. Aláṣepé ni, kì í ṣe aláṣekù. So fún ìdí èyí, kí ló fẹ́ mọ́ dá girigiri bóró ààrẹ sí láti mọ́ fi para rẹ lára? Kí ló fẹ́ mọ́ dá girigiri bóró ààrẹ sí láti mọ́ fi nira rẹ lára? Kí ló fẹ́ mọ́ dá girigiri bóró ààrẹ sí láti kú ṣáájú kí kú gangan fúnra rẹ̀ kó tó dé? Fi ara rẹ lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ ká wo àárí àwòkọ́ṣe àtàpẹrẹ yìí lára Obedédómù. Gbọ́, Obedédómù, àtọdún wo ló ti jẹ́ afọ́jú? Àtọdún wo ni wọ́n ti mú Obedédómù lọ sí ojú ọ̀nà láti lọ mọ́ ságbé? Àtọdún wo ni àní Bartolome ti di ẹni tó jẹ́ pé kí ni kò mọ iye tí ń wọlé fún òun, ìyẹn ni pé àwọn owó tí wọ́n bùn èlò ní wọlé, ṣùgbọ́n tó jẹ́ pé kí ni iye tí wọ́n bá ti pè fún náà nígbà wípé iye tó wọlé fún òun nìyẹn. Àtọdún wo àní ní Bartolome ti jẹ́ tó jẹ́ pé kí ni kò bẹ́ẹ̀ tí pé kò lè sọ wípé ibi tó wù òun láti lọ tí ó sì lọ lásìkò tó wù ú ni, bí kò ṣe pé kí ni kó ṣẹ̀ṣẹ̀ ké sí àwọn kan wípé kí wọ́n á mú òun lọ, táwọn yẹn bá dá lóhùn déédéé, tí wọ́n bá sì dá lóhùn náà, ìgbà tí wọ́n bá tó ráyè láti dá lóhùn òun náà ni. Sọ ọmọ iye ọdún tí Bartolome ti wà ní ẹni tí wọ́n kẹ̀gàn rẹ̀, tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀, tí wọ́n ń sátà rẹ̀, tí wọ́n ń ṣe kíni, tí wọ́n fi oríṣiríṣi àwọn ohun ẹ̀gbin lọ, àbí jẹ́ pé ibi tí yóò wù láti wà ní ṣe kíni lọ wà. Bí àpẹẹrẹ, bí tí tọrọ owó yẹn, ǹjẹ́ o rò pé ó jẹ́ ìdùnnú àtayọ̀ fún Bartolome bí? Rárá, kò jẹ́ ìdùnnú àtayọ̀ fún Bartolome. Ṣùgbọ́n kí ni tó fẹ́ ṣe? Kò sí nǹkan tó lè ṣe sí. Tọ́ba náà òun kọ̀, òun ò ní lọ tọrọ owó yẹn.
Àwọn tí wọ́n jẹ́ àwọn ènìyàn rẹ̀, tí wọ́n jẹ́ ẹbí rẹ̀, tí wọ́n jẹ́ ìyá àti bàbá rẹ̀ gangan, wọn ò ṣetán láti kíni láti fún un lóúnjẹ, nítorí pé kíni kò ní kankan tí ń ṣe tí mú wọlé. Ó wá tún gbà láti lọ mọ tọrọ owó yẹn gbọ́, wọ́n tún owó tó wá tún wọlé fún un, wọn ò tún ní kó fún un pé ìtọ́ bá wù wọ́n ni wọ́n ó pè fún un pé ó wọlé. Ìjọ gbọ́ pé afọ́jú kawó tó péré, ìfi wọn bá kà sí létí iná ni wọ́n jílẹ̀ wọn ò jílẹ̀ kò lè mọ̀, nítorí pé kíni òun gẹ́gẹ́ fúnra rẹ̀ kò rí nǹkan kan. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, Bàtólómì afọ́jú kò fìgbà kan káàrí ọkàn. Pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, Bàtólómì afọ́jú kò fìgbà kan bara jẹ́. Pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, Bàtólómì afọ́jú kò fìgbà kan mọ́ jàjà káàkiri. Pẹ̀lú gbogbo ẹ̀gàn, yẹ̀yẹ́, ìyànjẹ àti gbogbo ìsàtẹ̀ ènìyàn ni àbí ìṣe ìfiniṣẹ̀fẹ̀ èyí tí wọ́n fi Bàtólómì ṣẹ̀fẹ̀ nípa pé kó béèrè kankan kí wọ́n mọ̀ fún lásìkò, nítorí pé kí ni wọ́n ti mọ̀ pé kò kórè láti lọ pé kó lọ mú nǹkan yẹn fúnra rẹ̀. Ìgbà tó bá sì tẹ̀ wọ́n bá ṣe fẹ́ làwọn ṣe dá lóhùn sí. Bàtólómì kò ti gbogbo wọ̀nyí kó wá mọ bara jẹ́ wípé kí ni àbí kó kọ́ ẹ̀rọ kọ́ sókè wípé kí ni táìpọ̀ ń bá rí náà ni àbí kó kùn sí Ọlọ́run gan pàápàá. Ṣùgbọ́n kí ni Bàtólómì afọ́jú ṣe? Ó ń faradà, ó ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé rẹ̀, ó ń ṣohun gbogbo àní bí ó bá ṣe rọ̀ lọ́rùn sí àti bí ọba ṣe rí wípé kíni kò sí ní pa òun lára sí. Ó fira rẹ̀ lọ́kàn balẹ̀ pátápátá títí tí ìjọ kan tá à ń pè ní ọjọ́ kan tó wá lọ jẹ́ ọjọ́ kan tó tún wá jẹ́ ọjọ́ ìyanu kan, ọjọ́ èrè kan tí ó wá lọ nínú ọjọ́ yẹn tí àkókò àti ìṣẹ́jú àti wákàtí kan àti sẹ́kọ̀dì kan wá lọ pé láti mú kí ayé rẹ̀ kó gba ìyípadà rere. Ó wá jẹ́ ọjọ́ tí Jésù ń kọjá lọ. Ibẹ̀ láti gbọ́ pé kíni nígbà tí Jésù ti Jẹ́ríkò bọ̀ tó ń kọjá lọ sínú ìrìn àjò rẹ̀ nípa títẹ̀síwájú láti máa ṣe ìrìn rere káàkiri, láti máa wòsàn, láti máa gbàlà káàkiri. Gbọ́ kíní kan tí mo fẹ́ kó kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ la pè ní àwọn ènìyàn tí wọ́n rọ́tọ̀ Jésù Kristi lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n rọ́tọ̀ Jésù Kristi lẹ́yìn tẹ́ pé ibi tí wọ́n pọ̀ dé ilẹ̀ sí mi ló jẹ́ kí Bàtólómì kó béèrè pé kí ni ohun tí ń ṣẹlẹ̀. Wọ́n sọ fún mi pé Jésù Kristi ti Násárẹ́tì ló ń kọjá lọ. Nígbà tí wọ́n Jésù Kristi Násárẹ́tì ló kọjá lọ, Bàtólómì ó tún fira ẹ̀ lọ́kàn balẹ̀ síbẹ̀, kó dá girigiri bóra rẹ̀, kò kó ara ẹ̀ láyà sókè, kò bara jẹ́. Kí ni tó ṣe? Ó ké ní òun rárá, Jésù Kristi ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Àwọn èèyàn tún wá bá a kó lè bá mọ̀ pé ọjọ́ ti pẹ́ tí wọ́n ti kẹ́gàn Bàtólómì, ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń yẹ̀yẹ́ rẹ̀, ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń sátà rẹ̀, ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń pọ́n lójú. Ṣùgbọ́n eléyìí kò ti torí ẹ̀ bànújẹ́, kò torí ẹ̀ bara jẹ́, kò torí ẹ̀ kára kó ọkàn sókè, àkófẹ́ torí ẹ̀ pinnu bẹ́ẹ̀ tí pé àrímọ́ da girigiri bóra rẹ̀ wípé kò sí tọ́jọ́ òun ò ní gbà ìtọ́ba wò ní òun ó lò fún ìjẹ́ pé kíni òun sáré pé kíni òun àfikún òun ò rí náà àbí kí ìgbà yóò náà kó ṣe kíni kó yí padà. No, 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 no. Kó lè bá rẹ̀ dájú wọn ibi wọn ò ṣe tá àti ìrànlọ́wọ́ pé kó rí ìdán, wọn ò ṣe tẹ̀sán láti bá képe Jésù, òun wá tún gira fúnra rẹ̀ láti képe Jésù Kristi. Wọ́n tún sọ fún pé kó ṣe kíni o, kó pàánù mọ́. Ṣùgbọ́n ó fi rẹ̀ lọ́kàn balẹ̀, kò rí tí wọ́n rò. Ó tún ké ní òwúrọ̀ rárá ju sára kọ̀ọ̀kan lọ pé Jésù Kristi ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Kí ni tó ṣẹlẹ̀? Akọ́ wípé àfìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni lọ́gán Jésù Kristi ó dáṣẹ́ dúró. Nítorí kí ni? Nítorí pé Bàtólómì kò dá girigiri bóra rẹ̀. Nítorí pé kí ni Bàtólómì kò kó ara rẹ̀ láyà sókè. Nítorí pé kí ni Bàtólómì ó fira rẹ̀ lọ́kàn balẹ̀ wípé kí ni ìrètí òun sì ń bẹ síbẹ̀ níwọ̀n bá tó ń bá sì ń bẹ láàyè. Àkókò Ọlọ́run kì í pẹ́, Ọlọ́run kì í létí, Ọlọ́run mọ̀ ṣe gbogbo ní àkókò rẹ̀ àti ní àsìkò rẹ̀. Ìwọ náà lónìí, ìjẹ́ o ò ti dá girigiri bó ara rẹ kọjá kádàrá, kọjá àkókò rẹ, kọjá ọjọ́ orí rẹ, èyí tó tún mú ọ kó tún mọ pẹ́ nínú ogun, èyí tó tún mú ọ kó tún mọ jájú rẹ nínú ìtẹ̀síwájú rere. Gbọ́, jáwọ́ nínú dídá girigiri bó ara rẹ. Tí Bàtólómì bá da girigiri bóra rẹ̀ tó kọ́ra ìláyà sókè, kò ní lè ní àǹfààní láti lè máa pé àrí Jésù ń kọjá lọ. Bó ṣe ní ìfura pẹ̀lú ọ̀rọ̀ kẹ̀kẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ti kilẹ̀ kìkìkìkì tí ariwo pọ̀ wọ́sọ̀wọ́sọ̀, kò ní ní àǹfààní àti pé kí ẹ̀rọ kó sí láti lè béèrè pé kí ni tí ń ṣẹlẹ̀. Kódà Jésù ti lọ jìnnà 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 jìnnà, àwọn yóò sì máa ròyìn fún wípé kí ni Jésù sì kọjá ní ìsìn tó bá ìbéèrè ṣe pọ̀ tó lẹ́yìn rẹ̀. Ìgbà yóò mọ̀ sọ pé àkókò wo lọ kọjá, nítorí pé kí ni ó ti dá girigiri bóra rẹ̀ kọjá, ó ti kọ́ra ìláyà sókè kọjá, so kò lè mọ̀. Ṣùgbọ́n tó pé kò dá girigiri bóra rẹ̀, kò kọ́ ara ìláyà sókè, ó fira lọ́kàn balẹ̀. Ìgbà gbogbo tí ń ṣẹlẹ̀ ní mọ̀ sí bí ò ṣe ríran, ń sì ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ràn pé kí ni ohun tí ń ṣẹlẹ̀, wọ́n sì lè sọ fún mi pé èyí tí ń ṣẹlẹ̀ ni, títí tó fi di ọjọ́ kan tí í ṣe ọjọ́ kan tọ́jọ́ kan wá pé tọ́jú ọjọ́ kan tí í ṣe ọjọ́ ìyanu àti ọjọ́ ìmúpadàbọ̀sípò ọ̀tun fún ayé rẹ̀ tá a pè ní àkókò tí Jésù kọjá.
Ó ké, àwọn èèyàn tó ní kó parimọ́, kò tiẹ̀ ẹ kò ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ tìyẹn ni, bó tiẹ̀ kí ìwọ náà kó ṣe nìyẹn. Gbogbo ẹ̀gàn táwọn yẹn lè mọ̀ kẹ́gàn rẹ nítorí ìlàkọjá àbí dojúkọ àbí ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, gbogbo ìpọ́njú táwọn yẹn lè mọ̀ pọ̀ lójú, kò yẹ kó rí náà rí tó pé ìyẹn kọ́ ni ìran tó yẹ kó ní. Ìran tó yẹ kó ní ni wípé bóò ló ṣe jáde nínú kùtù tó wà, bóò ló ṣe débi ògo rẹ, bóò ló ṣe ní ìtẹ̀síwájú rere, bóò ní ìran rere ayọ̀ tó níyẹn yóò ṣe wá sí ìmúṣẹ. Gbogbo yòókù tí ń kọjá lẹ́gbẹ̀ẹ́ àti lótì kò sí nǹkan tó kọ, nítorí pé kí ni gbogbo nǹkan wọ̀nyí láti mú ọ dúró lójú kan náà, láti mú kí ayé rẹ kó mọ arákùnrin ni, láti mú kí ayé rẹ kó mọ̀ sí ní tẹ̀síwájú ni, láti mú kí ayé rẹ kó mọ̀ sí fọ̀ nínú ògo ni. So tó bá kọbẹ ara sí i, wò ó tún fi àkókò ara rẹ ṣòfò, nítorí pé ìgbà gbogbo lọ́mọ ní ìbànújẹ́ ọkàn, ìgbà gbogbo làárẹ̀ ọkàn mọ̀ mú ọ, ìgbà gbogbo lọ́mọ dá girigiri bóra rẹ, ìgbà gbogbo lọ́mọ kọ rẹ láyà sókè. Níwọ̀n bá tó bá sì ń da girigiri tó ń kọ rẹ láyà sókè, ìgbà tí ọ̀nà àbáyọ bá déwájú rẹ, ò ní rí ìrìnà rí ọ̀nà àbáyọ. Nítorí wípé kí ni ẹni tí ń sunkún tó bara jẹ́ tí ń fara yílẹ̀ kò ní mọ̀gbà tí ẹni tí yóò ṣe lóore yóò kọjá o. Kí nìdí? Omijé ti gbójú rẹ̀, ìfarayí rẹ̀ ó ti gbójú rẹ̀. Nítorí pé kí ni kí èpè mọ́ kò sí lójú ni àrí tí ọmọ sá yóò sì padà díjú pa náà ni. Ẹ̀kọ̀ọ̀kan ní ọmọ yájú pé ibo lòun yí lọ. So ìdí tó fi jẹ́ pé kí ni ọ gbọ́dọ̀ fira rẹ̀ lọ́kàn balẹ̀ láì jẹ́ pé kí ni nígbà tí ó bá déwájú olóore rẹ̀ àbí wájú áńgẹ́lì rẹ̀, ó lè mọ̀, ó sì lè mọ̀ ìgbésẹ̀ tó gbé, ó lè náfààní àti lè ronú láti lè mọ̀ bó o ní o sì gbọ́dọ̀ hùwà àti bó o gbọ́dọ̀ ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ nígbà tí Jésù dáṣẹ̀ dúró, kí ni Jésù ṣe? Ó béèrè lọ́wọ́ rẹ̀, ó ní kí wọ́n pè wá, wọ́n pè wá, ó wá sọ fún mi pé kí ni tí wọ́n fẹ́ kí n ṣe? Lọ́gán Bàtílómì kò ronú jìnnà, mo fẹ́ kí ó fẹ́ kó òun ríran, mo fẹ́ rógolo, mo fẹ́ tayọ, mo fẹ́ bọ́ nínú ìlà yìí lo, mo fẹ́ kó nínú àárọ̀ mọ́ bí, mo fẹ́ kó nínú àìríṣẹ́ṣe, mo fẹ́ kó nínú mọ́lé mọ́ba, mo fẹ́ kó nínú ẹ̀bùrẹ̀ tí pé ẹni tí wọ́n ń pè lágàn. So ojú ẹsẹ̀ kò ronú jìnnà, ó ti kí ni ó sọ ohun tó fẹ́ gangan gangan láì ronú jìnnà, láì fàkókò ṣòfò. Ṣùgbọ́n ẹni tó da girigiri bóra rẹ̀, ẹni tó kọ́ra ẹ̀ láyà sókè, wọ́n béèrè pé kíni tí ń fẹ́, ìtí fẹ́ ń bẹ níwájú rẹ̀, ṣùgbọ́n kò ní lè ṣe kíni, kò ní lè wí. Yóò ṣẹ̀ṣẹ̀ máa ronú nítorí pé girigiri tó dàbóra rẹ̀ àti ìkáyàsókè tó káyàsókè ó ti mú iye rẹ̀ lọ kó lórí tí ṣe kíni. Tó àwọn nǹkan míì yóò ṣẹ̀ mọ́ wá sí lágbárí, yóò ṣẹ̀ṣẹ̀ mọ́ fọwọ́ gbárí bẹ́ni tó mú gbókò sí mú kankan, láì mú gógó, láì mú ọtí kankan, nítorí pé kíni ó ti kọ́ra ẹ̀ lásòkè. So ìran tó nìyẹn àbí ohun tó yẹ kó mójútó gẹ́gẹ́ bí ìran rẹ̀ yẹn kò ní àǹfààní àti mójútó. Àkókò tó bá ṣe kòńgẹ́ olùgbàlà báyìí, ọba kúbò ni ó sì rántí nǹkan tó yẹ kó sọ. Tó bá sì rántí, Ọlọ́run ò lákòókò lọ títí. Àwọn áńgẹ̀lì Ọlọ́run ò lákòókò lọ títí, nítorí pé àwọn tí Ọlọ́run rán wọn sí láti jíṣẹ́ fún wọn pọ̀, kì í ṣe wọ́n nìkan. Tí àkókò tó yẹ kí wọ́n dán Ọlọ́run bá ti kọjá báyìí, wọ́n bá tí wọ́n lọ nìyẹn. Ara àwọn ìdí tí wọ́n fi wọ́n sọ nípa orúkọ ayé pé kí ni ibikíbi yóò wù kó lè dé láyé, tó bá ti tó àkókò tó bá ti wà níwájú Ọlọ́run, jẹ́ kí ọkàn rẹ kó wà níwájú Ọlọ́run, nítorí pé kí ni ọmọ gbà tí áńgẹ́lì tọ́lọ́run ránṣẹ́ yóò wà sí bá ọ wípé kí ni tó fẹ́ àbí ìgbà òun Ọlọ́run ti dáhùn sí ìbéèrè rẹ, àkókò rẹ nìyí. So tó bá lọ rojọ́ lọ lákòókò sìn, Ọlọ́run rojọ́ lákòókò tí a wà nípàdé àdúrà, Ọlọ́run rojọ́ lákòókò tí ètò kan lọ níwájú Ọlọ́run, orí tó bá fi jẹ́ àkókò yẹn àbí tó ń takò ọ̀rọ̀ sọ, tó ń dáriwo, tó ń pariwo nínú kinní, tó ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí ohun tí Ọlọ́run, bí áńgẹ́lì ló ṣe kọjá lọ nìyẹn. Ọ àmọ́ sọ pé kíni òun gbàdúrà, òun gbàdúrà, Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà rẹ̀, ìwọ ló fara rẹ balẹ̀, ìwọ ló kọ́ ara rẹ sókè, ìwọ ló dá girigiri bóra rẹ, ìwọ ló mójútó tó yẹ kó mójútó tó fi mọ̀ pé kíni Ọlọ́run ti gbàdúrà rẹ. Ṣùgbọ́n nígbà tó dé, ọ̀dà lọ. Nígbà tó dé, nítorí yẹ kó wí fún wípé ọ̀fẹ́ kọ́ ló wí fún, ọ̀tọ̀ nìkan míì tí òun wí fún. Jẹ́ kí iye rẹ̀ kó ṣe, má dá girigiri bóra rẹ, má sì kọ́ ara rẹ lásòkè, má fi ara rẹ lọ́kàn balẹ̀. Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Àkókò Bàtílómì dé, Jésù sọ fún mi pé ìgbàgbọ́ rẹ mọ́ lára dá, máa lọ. Wo Jésù ló ń kankan, ohun kan ṣoṣo sọ ní pé ìgbàgbọ́ rẹ ṣe kí ni, ó mọ́ lára dá, máa lọ. Ìwọ náà lónìí, ìgbàgbọ́ rẹ tó fún Ọlọ́run láti gbà ọ́ là. Ìgbàgbọ́ rẹ lọ́lọ́run nídìí, ìgbọ́ràn rẹ lọ́lọ́run nídìí, bóyá ti pé àfojúsùn rere rẹ lọ́lọ́run nídìí, èrò rere láti inú ọkàn rẹ, nígbàgbọ́ inú ọpọlọ rẹ sí ara rẹ àti sí àwọn mìíràn lọ́lọ́run nídìí, pípa òfin àti àṣẹ àti ìlànà owó Ọlọ́run àlàyé mọ́ lọ́lọ́run nídìí. Kò ní nǹkan méjì tó bí lọ́wọ́ rẹ. Gbogbo kókùn tó kùn yẹn, Ọlọ́run ò nídìí gbogbo léyìí. Gbogbo àròyé mọ́ rojọ́ káàkiri, ẹ ó ṣe kíní, ó ṣe bàbá sásùn láti máa jẹ́ káwọn ọmọ gbogbo tó ń là kọjá yẹn kọ́, Ọlọ́run ò nídìí gbogbo léyìí. Ẹkún tó ń wà mú tọ̀sán tòru, Ọlọ́run ò nídìí gbogbo léyìí.
Gbogbo pé ọ̀ǹtàkìtì ń forí sọ̀gànà Ọlọ́run ní gbogbo eléyàn bó ṣe jù bẹ́ẹ̀ lọ, ìyẹn sọ pé kọ́lọ̀ nǹkan dá lóhùn. Ìwọ ló wù ọ́ ló ń fi lọ fẹ́ fira rẹ jìyà tó sì fira rẹ jìyà. So fira rẹ lọ́kàn balẹ̀, Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Tó bá fara rẹ lọ́kàn balẹ̀, tó dá girigiri tó kọ́ra láyà sókè, tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, tó ń rí lójú ọ̀nà rẹ̀, ó rí i pé nígbà tí àkókò rẹ̀ bá tó, kò ní lé ní sẹ́ńkọ̀tì kan tọ́lọ́ fi ṣe àánú ayé rẹ̀, tí ìtayọ̀ yóò sì yóò gba ìpadà rere gẹ́gẹ́ bí Bàtólómì. Ẹ̀rí rẹ̀ ayọ̀ rẹ̀ yóò wà lógo tó ta tó tóbi jùlọ, tó bẹ́ẹ̀ débi wípé kí ni ìròyìn rẹ̀ títí ayé rẹ̀ ayé ni. Gbogbo ayé ọmọ sọ nípa rẹ̀ títí ayé rẹ̀ ayé ni. Ọdún wo ni a mú Bàtólómì àfojúsùn tó jẹ́ nítorí ràn wò láti ìgbà tí dòní lónìí kò sí ni káàkiri gbogbo mẹ́rin àgbáyé ayé wọn ò lè ṣe kí wọ́n mọ̀ sọ nípa Bàtólómì. Èyí lè sọ pé iye gbà báyìí làwọn èèyàn fi mọ́ sọ̀rọ̀ nípa lọ́dún nípa láti fi mú kí ìgbàgbọ́ àwọn ènìyàn kó tó lè sọjí pátápátá. Àmọ́ iye ìgbàgbọ́ àwọn ènìyàn tó jẹ́ pé kí ni ó tún ti sọjí tí wọ́n ti rí ìgbàlà àti ìyanu gbà látọ̀dọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ Bàtólómì kan náà yìí ní igun mẹ́rin àgbáyé ayé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Nítorí pé Bàtólómì fara tí wọ́n náà bá fi ẹ̀rọ kan balẹ̀, tí àkókò Ọlọ́run bá dé, yóò ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀ gẹ́gẹ́ bó ṣe nínú ayé Bàtólómì, jẹ́ pé ọ̀rọ̀ ayé rẹ̀ yóò àmọ́ jẹ́ ohun tí ọmọ gbà yá àwọn mìíràn là láì jẹ́ pé ọ̀yanu rẹ̀ àbí kéde kankan nípa Ọlọ́run fún ẹnì kankan. So fira lọ́kàn balẹ̀, mọ́ da gírígírí búra rẹ̀, dúró lórí ẹsẹ̀ rẹ̀, ó sì rí wípé kí ni ìgbà àti àkókò rẹ̀ yóò dé tí ìwọ náà tó yìn Ọlọ́run lógo. Ní báyìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún àánú àti ìrọ̀fẹ́ lórí ayé mi. Ìtẹ́ pé ìwọ tún jẹ́ kó yé mi wípé ìwọ kì í pẹ́, ìwọ kì í létí, àwọ̀ mọ́ ní gbogbo ní àkókò rẹ ni. Ìtẹ́ ó sì dá mi lójú pé àkókò tèmi náà ni ìwọ yóò ṣe tèmi ní rere. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ ibi tí o tún fi kọ́, tó tún fi bọ́ mi ní àkókò yìí, Olúwa, láti jẹ́ kó yé mi gẹ́gẹ́ pé ìwọ ṣì wà pẹ̀lú mi, ó sì wà pẹ̀lú mi gbogbo, àti wípé ìwọ kò fìgbà kan gbàgbé mi, ìwọ kì í létí, bẹ́ẹ̀ ni ìwọ kì í pẹ́, àìníwọ̀ mọ́ ṣe gbogbo ní àkókò rẹ̀, wípé àkókò tèmi náà ni wípé ìwọ ó ṣe tèmi náà ní àṣepé rere. Ògo ìyẹn yóò sì mọ jẹ́ tiwọn náà. Bàbá, mo sọ wípé o ṣe. Ọmọ, mo sọ wípé o ṣe. Ẹ̀mí, mo sọ wípé o ṣe. Atóbi mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, àní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀. O ṣé, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀bí àwọn àgbà ọpẹ́. Olúwa gba ìyè mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyè mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyè. Ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìjẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, fún gbogbo àní ìmúnilókun ọ̀tun àti ìrónilágbára ọ̀tun láti lè ní ìgbàgbọ́ tó jinlẹ̀, tó gbòòrò, tó tún ní gbògbò nínú rẹ ju tàtẹ̀wá lọ, bẹ̀rẹ̀ láti inú àjọ oṣù kẹsàn-án lọ, láti lè máa ní ìfaradà àti ìfarabalẹ̀ àti inú dídùn níwájú rẹ ní ipòkípò tí mo bá wà. Bàbá, mọ̀mọ́ sọ wípé ó ṣe. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mo sọ wípé o ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ mo sọ wípé o ṣe. Èyí fún àkókò dáradára yẹn, àní fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n tún fún mú kéètì mi kan gbọ́, àyè tó sì wọ́n ayé mi, àyè láti fún mú mi ní ọkàn lójú àti wá lọ, láti sọ mi dára gbàdúrà ní ọ̀tún àti wá lọ, láti fi mú gbàgbọ́ mi kó tún sanra, kó tún ní gbogbo inú ẹ̀jà àti wá lọ, àyè láti lè mọ ní ìfaradà àti láti lè mọ ní ìfọkànbalẹ̀, àyè láti lè mọ ṣe sùúrù, àní gbàgbọ́ nínú rẹ wípé àní ìwọ Ọlọ́run kò wọ Ọlọ́run ṣe bẹbẹ, ó sì tún ṣe bẹbẹ, ó sì tún mọ ṣe títí ayé nípẹ̀kan. Olúwa, ògo ní forúkọ rẹ. Mo yìn ọ́ èyí fún ẹ̀kọ́ rẹ bí ẹni àyè tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi sẹ́, àyè láti sọ mi dálágbára náà, láti mú gbàgbọ́ mi kó tún gbòòrò, kó tún ní gbogbo, kó tún ní tara ju àti wá lọ, àyè láti mọ dúró nínú ìfẹ́ rẹ, láti mọ dúró nínú ìrètí rẹ, àyè láti mọ wo ojú Ọlọ́run alààyè, àyè títí àkókò àti ìṣẹ́jú àti sẹ́kọ̀ọ́ náà tí Ọlọ́run yóò ṣàbẹ̀wò láyé mi, láti fi ohun gbogbo tọkọ mi gbogbo fún mi lọ́wọ́. Ètí mo sì ní ìgbàgbọ́ àti ìdánilójú wípé kí ni àkókò mìíràn ló ti dé yìí, àní bẹ̀ nínú àjọ oṣù kẹsàn-án yìí láti mọ mú káyọ̀ kó sì mọ gba ìyanu rẹ, èyí tí ògo sì mọ jẹ́ títí gbogbo ayé ó sì mọ ti pàṣẹ mi yin orúkọ gbogbo ògo rẹ ga àti gba ìyanu rẹ láti mọ rí títóbi àti agbára ìlú ayé mi. Ó ṣe bàbá ìmọ̀ ògo, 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 ìyàn látọpẹ́ ní forúkọ rẹ. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní òwúrọ̀ nídàáṣe yìí, èyí láti mú kí ayé mi kọ́ ọmọ tinú ògo bọ́nù ògo, nù gbéga bọ́nù gbéga. Ìjọ pé ní gbogbo ọ̀nà látàkókò lọ, mo jẹ́ ẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ìyanu ayọ̀, ẹ̀rírí ayọ̀ àti ìgbéga ayọ̀ ní gbogbo ọ̀nà tí mo wá gbá tó fi jọ Ọlọ́run. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé ọ̀gá, mo yàn lógo, mo mọ̀ sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n sì fi kọ́ mi tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yàtí nídàájì láti mú kí ayé mi kó wọnú ògo tuntun àti ìgbéga tuntun lọ. Ìjẹ́ pé ayé mi ò tún mọ tí ń jẹ́ ìkorò, ìnira àti ìdààmú àtúnṣe àtìṣe mọ́. Ìjẹ́ pé ìran rere ayọ̀ mi wá bẹ̀rẹ̀ sí wá sí mu ṣe láì múra kan dání. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìgbà ọ̀tun rere àní ó dé bá ayé mi pátá ní gbogbo ọ̀tún wa tó fi jọ́ lọ́run ni. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rù gbogbo orúkọ rẹ gbà ọpẹ́ àti èmi. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rù mọ́ dá gbogbo padà sórí àwọn gbà ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ bàbá, mo mọ̀ sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ rẹ ọkọ yébèrè tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ ìdídàṣe àì láti mọ mú káyé mi mọ gbòòrò àìkọ́ mọ fọ nínú ògo rẹ, nínú ọlá rẹ, nínú títóbi rẹ, láti mọ mú káyé mi kó tún mọ ní tẹ̀síwájú rẹ. Jẹ́ pé ní gbogbo ọ̀nà àní ìṣẹ́jú ìṣẹ́jú, sẹ́kọ̀n sẹ́kọ̀n, àní èmi ọmọ ní èmi mọ̀ jẹ́ ẹlẹ́rìí tuntun ayọ̀ ìtọ́lógo tó tayọ tó gbilẹ̀ jùlọ. Ìtorí pé kí ni ayé mi ò tún mọ ìdààmú mọ́, ìtorí pé kí ni ayé mi ò tún mọ ìkorò mọ́ àti òṣì mọ́. Ògo ni forúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ni forúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ. Èmi àní mo bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ̀. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ̀. Nítorí pé kí ni ìwọ àní ìwọ nìkan ṣoṣo lẹ́ni rere àti olóòótọ́ àti olódodo. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀, nítorí pé kí ni kò sí ẹni náà tó lè pẹ́ ẹ̀ ní olódodo tó pé gbogbo àwọn ènìyàn àti fìdí rẹ̀ múlẹ̀ pé bí èkìsẹ́ lẹ́gbẹ̀ẹ́ níwájú rẹ̀. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Ọba, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni àti gbogbo apá tó fi jọ́ lọ́rùn, tí gbogbo tó fi jọ́ lọ́rùn nínú oore ọ̀fẹ́ àtàánú àti ṣeun fẹ́ tó bá tó dé bàbá ti bẹ̀rẹ̀ bójú wọlé. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa gbogbo tí orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Nítorí pé kéré àní èmi mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀, ẹ̀mí mọ̀ pé aláìpé aláìṣẹ̀ ni mi o, mo sì gbà gbogbo sí dájú nínú rẹ̀ pé àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run olóòtú àti olódodo, lẹ́yìn rẹ̀ kò ṣiṣẹ́ ní rere kankan níbi kankan. Ìdí mo ti ń béèrè fún àánú wọba tó ní ìdáríjì lọ ká lè mọ bẹ̀rù rẹ. Ìwọ tí ń dáríjì ní lótìtọ́ tí ẹ̀ sì rí darí, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe kọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe kọjá ìṣàtàṣe lèmi ni Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára rẹ̀ tó fi jọ, bàbá, ṣàánú fún mi, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Olúwa sọ mi di mímọ́ bàtà nínú rẹ̀. Àní fún ògbà tí bàbá sọ mi di mímọ́ bàtà nínú rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní gbogbo tí ń ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Nítorí ògbà tí bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mò ń béèrè fún ní ọ̀tun. Olúwa ṣe ìrìbọmi fún mi. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára èyí yóò kó wù kó jẹ́ èyí tí a ń kọ nípa mi, àbí tí a ti kọ nípa mi, àbí tí a ṣètò láti mọ kọ nípa mi fún ìdálẹ́bi àbí ìnira àbí ìpọ́nlójú ayé mi, àbí láti mọ yọ ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu. Olúwa, àní kí gbogbo ọkọ bẹ̀rẹ̀ ti di píparẹ́, àti ohun tí a ń kọ ni àbí ohun tí a kọ ni o, àti ibi tí a kọ sí, àti ohun tí wọ́n fi ń kọ́, àti àwọn tí ń kọ́, àti àwọn tí ń bẹ lọ́wọ́ àti tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi títọ́sán ní Káfárì ni mo béèrè fún. Olúwa ṣe fún mi ní ọ̀tun. Gbogbo tí ń ṣiṣẹ́ àwọn nǹkan ènìyàn Sátánì àtàríkè ègún èpè àti bàjẹ́ bòrọ̀ gbogbo ọ̀kọ̀ọ̀kan nínú wọn àníkò gbọ́dọ̀ ní pàtàgbà lórí ayé mi àti ohunkóhun tí ń ṣe tèmi. Ìtàbá rí èké ìjọba ìdíkó ṣe owó tẹ̀ ti dé pàtàkì lórí ayé mi àbí ohunkóhun ṣe tèmi, ọ̀yà kó di ìfà tuntun gbòtògbò kó sì di joru teru teru. Èrè bọ́bi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sán ní Káfárì, Olúwa, àní ni mo béèrè fún, wá ṣe fún mi ní àkọ́tún. Bàbá, àní bí wọ́n ti tẹ̀síwájú nínú àjọ ayé mi níwájú rẹ, gbogbo ohun tí ń bẹ nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè, gbogbo tí èèwò múnú Ọlọ́run àjọ wà nínú ayé mi, ó yá kó di ìfà tuntun gbogbo gbogbo kó sì ti di jorun teruteru. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ìyá fi fọ̀n dànù láì kú eruku kan tó kéré jùlọ. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe fún mi ní àkọ́tún bàbá, àní ju tí àtẹ̀yìnwá lọ, ó yá látúbọ̀ mọ́ dá mi láre níbi gbogbo, ó yá tí túbọ̀ rí ìdáláre gbà. Àní nígbà gbogbo, àyíkí túbọ̀ bọ̀ dé ìdáláre. Àní gbogbo ọjọ́ ayé mi níwájú ènìyàn gbogbo níbi kí ó kiri dé láì gbàṣẹ, Ọlọ́run wá túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí wọ́n rí ìdáláre gbà, kí túbọ̀ dé ìdáláre. Ìrìbọmi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá a ṣe fún mi ju tí àtẹ̀yìnwá lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìní àti gbéga rẹ àti ti ènìyàn gbogbo, ẹ̀yà kí túbọ̀ mọ́ rí wọn gbà ju bó ṣe rí gbà lọ. Ẹ̀rí rí ayọ̀ mi, ẹ̀yà kó túbọ̀ lógo ju bó ṣe lógo lọ, kó túbọ̀ mú àgbáyé bó ṣe mi àgbáyé lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún ìrìbọmi ọ̀tun àní ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀ bàbá, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ́sọ̀ ní Káfárì, bàbá ṣe ìrìbọmi àtọ̀rọ̀ tó ayọ̀ tuntun mi fún mi. Àní mo béèrè fún ìrìbọmi àkọ́tún, wọ́n tó bọ̀ ṣe ìrìbọmi tuntun ayọ̀ mi fún orúkọ Jésù Kristi. Kí ni gbogbo ohun tí a ṣe kọ sílẹ̀ nípa mi níbi ní búburú dáadáa? Àní kí ni gbogbo tá à ń kọ nípa mi níbi ní búburú dáadáa? Àbí kí ni gbogbo àní tá a tún ṣètò tí láti mọ kọ nípa mi níbi ní búburú dáadáa? Àní láti mọ fi yọ mí làbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi pa gbogbo wọn rẹ́ pátá, àti ohun tí wọ́n kọ ni o, àti ohun tí wọ́n kọ ni o, àbí àti bí wọ́n kọ sí ni, àti ẹni tí ń kọ́, àti ẹni tí wọ́n bẹ̀ lọ́wọ́, àti ẹni tí wọ́n bẹ̀ lọ́wọ́, gbogbo ní orúkọ Jésù Kristi àkínwó di pípa rẹ̀ sẹ̀, ní orúkọ Jésù àkínwó di pípa rẹ̀, ní orúkọ Jésù àkínwó di pípa rẹ̀. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ìjọsìn ní Káfárì ni ní ọ̀tún ya ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi bàbá. Àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi bá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi lórí ológo jùlọ. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣẹ parí àwọn ka ènìyàn àní Sátánì àtàríkà ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, Olúwa, àní lórí ayé mi, lórí ohunkóhun ṣíṣe mi, kọ́ mo gbọ́dọ̀ ní pátágbára kankan. Àní lórí ayé mi àti ohunkóhun ṣíṣe tèmi, Olúwa, mo gbọ́dọ̀ ní pátágbára kankan. Ètò pé wọ́n lọ́ba tó ní gbogbo àti Olúwa, àní mo gbọ́dọ̀ ní pátágbára kankan. Bàbá àyàwó tó bọ̀ dá mi lẹ́pọ̀ láti gbé dá mi lẹ́pọ̀ lọ. Àní ọ̀bùn tó bá wá rí èyíkéyìí tó tẹ̀ sí nípa kan lórí ayé mi lórí ohunkóhun ṣe tèmi, ọ̀yà kó di ìfàtútù gbogbo ti gbogbo, àìkó sì jíjó teru àní kó jáde agbára pátá lórí ayé mi ní àkọ́tún. Àní ọ̀kan ni mo ti gbọ́dọ̀ kù jáde láti ní pátágbára lórí ayé mi ohunkóhun ṣe tèmi. Ìrìbọmi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ́ni kábàáyé mo bèrè fún, Olúwa ṣe fún mi ní àkọ́tún sẹ́. Olúwa tó ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní àkọ́tún. Àì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ́ni káfárí ayé rẹ̀ ayé bàbá, àì kí ni gbogbo tí ó fògo fún Ọlọ́run tó lè wà nínú ayé mi, kí ni gbogbo tó wà nínú ayé mi tó ní Ọlọ́run ò dùn sí? Ọlọ́run alágbára ńlá o, ẹ̀ẹ́dì tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù yà fún tí gbogbo àìní ẹ̀jẹ̀ tó yà fún náà pátá, àì gbogbo tí ó múnú wọn yà fún fọ pátá, àì gbogbo tí ó múnú Ọlọ́run ẹ̀dùn bàbá, àní jẹ́ pé ó di fọ́ọ̀dù apáta nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi yà kó túbọ̀ kún fún ògo àti lógo rẹ̀, ayé mi kó túbọ̀ kún fún òyìn rẹ̀ bàbá ọbẹ̀ mímọ́. Àní mọ́ tẹ́lẹ̀ mọ́ bàbá ọ̀yà sọ mi di mímọ́ pàdánù rẹ̀. Àìjẹ́ káyé mi kó jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run ní gbogbo ọ̀nà, ayé mi kó jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run nígbà gbogbo. Bàbá, àní ayé mi kó jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run wa láàyè. Ẹ̀jẹ̀ Jésù Kristi, àní ṣe ìrìbọmi tó àyè fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yà àní gbogbo kó tó lè wà ní ayé mi tí ó fògo àti fún Ọlọ́run aláyé ṣe, àní gbogbo tó lè wà ní ayé mi tí ó fi fún ẹ̀yà kó di fati gbogbo gbogbo, ẹ̀yà kó sì di pé parí pátá lẹ́ẹ̀kún síbi kankan. Àní ẹ̀jẹ̀ Jésù yà fọ̀ náà pátá, ayé mi kó di mímọ́ fún Ọlọ́run aláyé pátá, ayé mi kó jẹ́ ohun tó bẹ̀rẹ̀ sí jẹ́ ohun ìdùnnú àmúyangàn fún Ọlọ́run aláyé. Ọ̀yà sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù bàbá ṣe fún mi sẹ́. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún mi. Jújà tí wọ́n lọ, àyà kí tó wọ́n tó bọ̀ dá mi lájú bó dá mi láre lọ, àyà kí tó bọ̀ ní dàlágbà bó ṣe rí gbà lọ, kí tó bọ̀ dé ìdáláre ju bó ṣe dé ìdáláre lọ. Olúwa nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ní gbogbo lórílẹ̀ yóò kó àti ní orúkọ Jésù àtúbọ̀ dá mi lájú bó ṣe dá mi láre lọ, àyè kí tó bọ̀ dé ìdáláre bó ṣe dá lọ, kí tó bọ̀ mọ̀ ní ìdáláre gbà ju bó ṣe rí gbà lọ. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi sẹ́. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbígbà rẹ gbogbo àti tí ènìyàn gbogbo pátá àti orúkọ kí tó bọ̀ wọ́n ní wọn àti wá lọ, àti kí tó bọ̀ ní wọn gbàtà àti wá lọ. Ayé mi akótópọ̀ kún fún òtítọ́ ìbàtàgbà àti ogun àti àwọn ibo tí wọn lọ, òwò ayé kó túbọ̀ mọ bí kó túbọ̀ tán bó ṣe tán lọ. Ọ̀yà àní ní orúkọ Jésù Kristi, ẹ̀rí rẹ̀ ayọ̀ mi kó tó bá lógo bí oṣù lógo lọ, ògo ayé mi kó túbọ̀ mọ tán, kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ. Bàbá, àní ìrìbọmi tó ní ẹ̀jẹ̀ Jésù ṣe fún mi tí a ṣe máa bá ta lọ. Ìrìbọmi ṣe fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi àti máa lọ. Àní ṣe ìrìbọmi tó àti fún mi ní Jésù Kristi ní ẹ̀jẹ̀ Jésù àti lọ. Ayé mi kó túbọ̀ kún fún ògo àti lógo àti tó bàtàgbà bó ṣe kún lọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi mọ̀ pọ̀ ní ìgboyà nínú rẹ, èyí tí mi fi mọ̀ pọ̀ ní ìtara nínú rẹ, èyí tí mi fi mọ̀ fi àmì lọ́kàn balẹ̀ nígbà gbogbo tí kì yóò so ohunkóhun kan, èyí tí ó lè mọ mú kí ọkàn mi kọ́ mọ pòrúurú débi pé àní gìrìgìrì yóò fi mọ bọ́ ayé mi, àbí àní ìfọkàn yóò fi mọ jẹ́ tèmi. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ ní ìgboyà àti ìtara nínú rẹ àti ìfọkànbalẹ̀ láti mọ wojú rẹ nígbà gbogbo fún ohun gbogbo fún rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́bi mímọ́ ni mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lójijì láti òṣèlú bàbá wa tó kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ̀. Àyè tó kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ̀, èyí tí àìdè mi fi mọ pọ̀ ní ìgboyà àti ìtara nínú ẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo, èyí tí mi fi mọ fíra mi lọ́kàn balẹ̀, àyè tí kì yóò ṣe ohunkóhun kan, àyè tí yóò mọ àyè kí gírígírí àyè kó bọ̀ bọ̀ mi, àbí kí lè mọ́ dàgírí búra mi, àbí láti mọ kọ́ àmì náà sókè. Bàbá kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ dúró nínú ìfẹ́ nínú àti nínú àlẹ́ nígbà gbogbo, èyí láti mọ wojú rẹ̀ fún rere, fún ìgbéga, fún ògo, fún láti tẹ̀síwájú rere. Bàbá Kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára àti òkè wá ní mo fẹ́ bá gbé wọ̀ mí lódìdí, agbára àti òkè wá ní mo fẹ́ bá gbé wọ̀ mí lódìdí, agbára rẹ tó ga tó ṣe bàbá ẹ̀yà kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe ní orúkọ Jésù. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, ìtí kò dákà ìtí kò dẹ̀ mo fẹ́ bá gbé wọ̀ mí lódìdí láti bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, àní kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára tí gbogbo wa tó fi jọ́ lọ́rùn. Olúwa àní lórúkọ Jésù Kristi, àní kí mo tó bọ̀ mọ́ pọ̀ ní ìgboyà àti nínú rẹ̀ ju àtiwá lọ, àní láti mọ wà ní ìfọ̀kànbalẹ̀ nígbà gbogbo, ìjẹ́ pé ohunkóhun kan kì yóò ṣí, àní láti mọ da girigiri bomi, àbí láti mọ kó mi láyà sókè, àbí kò ṣe pé àní kí mo tún mọ pẹ̀lú ìfẹ́ nínú àgboyà nínú rẹ, láti mọ wojú rẹ fún ìrètí ohun rere gbogbo, àní láti mọ mú ìrètí àmì wá sí múṣẹ, àní láti mú ìrètí wá múṣẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní sọ ìran rere mi nù lábẹ́ àkóso bó ti wù kó rí, èyí tí ìran rere mi èmi yóò fi lè mọ wá sí múṣẹ ní gbogbo gbà nígbà tí àkókò rẹ̀ bá tó. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún, èyí tí èmi ò fi ní sọ ìran rere mi nù lábẹ́ àkóso bó ti wù kó rí, èyí tí ìran rere mi àní yóò fi lè mọ wá sí, yóò fi lè mọ wá sí ìmúṣẹ nígbà tí àkókò àti ìgbà rẹ̀ bá tó. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi ní mo ké ayérayé kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ní mo bìnrin bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi ní fìgbà kọ̀ọ̀kan sọ gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi nù lábẹ́ àkóso bó ti wù kó rí, èyí tí èmi fi lè mọ mọ́tò rere mi àní títí tí àkókò rẹ̀ àní tí yóò fi tó, àní títí tí àkókò rẹ̀ yóò fi dé, àní tí ìgbà tí yóò fi dé. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún mo bìnrin wa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ mójútó ìran rere ayé mi, àní tí ìran rere mi ó ti jẹ́ àkókò tí ìran rere mi fi wá sí ìmúṣẹ, àní tí èmi ò fi ní sọ ìran rere mi nù, àbí tí ìran rere mi ò fi ní bọ́ sọ̀rọ̀ àbí tí bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Olúwa ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ tó dà àkókò rẹ̀ pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú ìgboyà ńlá, àní pẹ̀lú ìgbàgbọ́ tó jinlẹ̀ tó ní gbògbò dídùn. Olúwa àní orúkọ ṣe kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ni mo béèrè fún Olúwa tuntun ya gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ mójútó ìran rere mi, àní tí mo fi lè mọ ṣètọ́jú rẹ̀ mi tí ò fi ní bọ́ sọ̀rọ̀ àti tí ò fi ní bàjẹ́ mọ́ mi lọ́wọ́, àní títí di àkókò àti ìgbà àti ìṣẹ́jú àti ìṣẹ́kọ̀ rẹ̀, àní tí yóò wá sí ìmúṣẹ, èyí tí ó sì jẹ́ tí ó sì jẹ́ tí ó sì mọ fún ògùn àti fún Ọlọ́run rẹ̀. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára àti kọ́ni mo bá gbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti ṣiṣẹ́ lọ, èmi ọmọ tinú ògùn bọ́nu ògùn nù gbéga bọ́nu gbà nù ṣe mọ́ òṣèré rere, àìní nípasẹ̀ rẹ̀ jẹ́ pé ní gbogbo gbà èmi ọmọ àní ìgbà ọ̀tun rere, àní àkókò ìmúṣẹ rere, àní ọmọdé sùn ayé mi níbikíbi ó kò wù kí ni dé lágbàáyé. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti àkọ̀tun lẹ́mìí mọ̀ ní mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Agbára àti lẹ́mìí mọ̀ ní mo bèrè fún ní àkọ̀tun ayé bàbá gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo agbára tó yà kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa àìrígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ní orúkọ Jésù, yà kí bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, yà kí bẹ̀rẹ̀ sí nọ́lá bọ́nú nígbègà bọ́nú ìgbéga bọ́nú oníṣẹ́ bọ́n ṣe rere. Olúwa àìní orúkọ Jésù, àìní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìjẹ́ pé àìní bíkíbi yóò kiri wa, àìní yóò mọ̀ ṣe kógẹ́ àkókò ire àti ọ̀yẹ̀ ìgbéga mi, àkókò ìgbéga àti ṣe rere mi, àkókò ìgbà ọ̀tun rere, àìní tí ọmọ wọlé sínú ayé mi. Bàbá àìní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àìní láti àkókò rẹ̀, àìní orúkọ Jésù Kristi, àìní kí n bẹ̀rẹ̀ sí ṣe kòǹgẹ́ àkókò ire ayé mi ṣe, àìní ìgbà àwọn ìgbà ọ̀tun rere mi àkọ́bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àìní ìgbà ìṣe rere ọ̀tun ògo tuntun àkọ́bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àìní bí kíbi yóò kó òkè bàbá àìní kí bẹ̀rẹ̀ sí ní gbà rere, àìní kí bẹ̀rẹ̀ sí sáyà pàdé òrere, àìní kí ọmọ jẹ́ àkókò ọmọ jẹ́ àkókò ayọ̀ àti gbé àṣẹ rere fún mi ṣe lórúkọ Jésù. Bá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àìní ẹ̀mí àtàgbára rẹ̀, àìní jẹ́ pé èmi ò fi tà sí àìní àwọn àkókò ìtì ìgbà àti ìṣẹ́jú àti sẹ́kọ̀dì, àìní tí ìyá ayé gbọ́dọ̀ gba ògo tuntun àbí tẹ̀síwájú rere ọ̀tun àbí àyípadà rere ọ̀tun àní oore rere ọ̀tun. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí dẹ́ ẹ̀mí àtàgbára tó wá ní mo bèrè fún ọba gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Wo ìrìn àjò oṣù kẹsàn-án tó ń lọ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Wàá túnbọ̀ béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Mọ́ gbàgbé, Sátánì ò fìgbà kan sinmi. Àwọn ègún èpè àti májẹ̀mọ́ àwọn ọ̀sọ́pọ̀ sún àwọn láti máa fogun ja àwọn àyànfẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé ó wá láti inú ìdílé kan, Ó sì mọ̀ wípé kò sí ìdílé kan tó wà tí ò ní ègún, èyí tó gbọ́dọ̀ máa béèrè fákọ̀tún agbára àti ní ẹ̀mí mímọ́ látọ̀dọ̀ Ọlọ́run láti lè máa borí, nítorí pé nípa agbára Ọlọ́run nìkan láti lè borí ohun gbogbo, nípa agbára èyí tí Jésù Kristi fi fún wa nìkan láti lè borí ohun gbogbo, nítorí pé òun ló fagbára fún àwọn àyànfẹ́ rẹ̀ tí wọ́n gbà, tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n sì rí inú ìfẹ́ rẹ̀ láti máa tẹ ejò àti àkekèé àti gbogbo tí ń ṣe bímọ rẹ̀, láti máa kọlù àti láti máa lòlú gbogbo tí ń ṣe Sátánì àtàrí kéréke rẹ̀, àti láti máa kọlù gbogbo tí ń ṣe agbára ọ̀tá àti àwọn òkùnkùn, láti máa lọ̀ wọ́n lóló, èyí tí wọ́n sì ní pàtàgbà kankan láti ṣe wá níbi. Ṣùgbọ́n bó bá ṣe gba agbára yẹn, o gbọ́dọ̀ mọ̀mọ́ sọ agbára yẹn di ọ̀tun lójoojúmọ́. Gẹ́gẹ́ bí ọmọ tó ṣe wà jẹ́ pé kò gbọ́dọ̀ mọ̀mọ́ gba ìtọ́jú ojoojúmọ́ lóòrèlóòrè, bẹ́ẹ̀ náà ni ènìyàn nípa títí ẹ̀mí kò gbọ́dọ̀ mọ̀mọ́ gba agbára ọ̀tun lójoojúmọ́ láti lè máa pọ̀ sí ní àkọ̀tun agbára, nítorí pé àwọn ìka ènìyàn tá à ń sọ nípa yìí, ojoojúmọ́ làwọn lọ gba agbára ọ̀tun láti gbé sọ, tá a bá lè borí ẹ lónìí, á sà lè borí ẹ lọ́la, tá a bá lè mú un láàárọ̀, á sà lè mú un lọ́sàn-án. So ojoojúmọ́ ni wọ́n wá agbára kún agbára. So ìwọ náà ojoojúmọ́ ìṣẹ́jú ìṣẹ́jú ìwọ gbọ́dọ̀ máa béèrè fún àkọ̀tun agbára. So mò ń sọ lè fọ kí èrè kó lè bá ṣe wípé kí ni kò gbọ́dọ̀ sọ, ọ gbọ́dọ̀ sọ pé ó ti pọ̀jù, kì í pọ̀jù agbára ẹ̀mí mímọ́. Ó tá ipò bá pọ̀jù ni Jésù bá ti mọ gbàdúrà títí dórí igi àgbélébùú tó fi parí láti parí àṣeyọrí àti ṣàṣeyọrí. Paul àpọ́sítélì òun náà bá ti dúró nínú àdúrà títí tó fi kíni tó fi náà fi jáde láyé. Ọgbọ́n tí Paul sọ ni ó ní títí dìsìn ọwọ́ òun ò tí tẹ̀. Kí ló fà á ti fi sọ báwọn? Nítorí pé kíni àwọn èèyàn wò wípé kíni àdúrà rẹ ti pọ̀jù, àní ìlàkàkà rẹ ti pọ̀ jù, àdúrà tó ti ṣe yẹn, òun á sọ pé òun ò tí ì ṣe nǹkan kan, nítorí pé títí ṣe ọwọ́ òun ò tí tẹ̀. Sọ ọwọ́ náà mọ̀ yín pé kíni ọwọ́ rẹ̀ ò tí tẹ̀, níwọ̀n bá tọwọ́ rẹ̀ bá tí tẹ̀, ìjọba ọ̀run yẹn ó gbọ́dọ̀ kún fàdúrà láti mọ béèrè fún agbára àkọ́tún lójoojúmọ́. Tó bá yọ káwọ́ méjèèjì sókè, àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Ọlọ́run, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní àkọ́tún agbára àti ní ẹ̀mí mo béèrè fún ayé gbé wọ̀ mí lójijì nínú rẹ̀, wá pọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, èyí náà àti ara jò nínú láti mọ kọlù àní láti mọ lọ́lú láti mọ ojú òru tíoru tíoru gbogbo tí ń ṣe ìjọba òkú Sátánì àtàrí kirikiri àti gbogbo agbára pátá, gẹ́gẹ́ bí àní Jésù ti fi agbára àti àṣẹ fún láti mọ tẹ ìjọ àti agbára àti kìkì àti gbogbo àwọn oko olóró gbogbo pátá mọ́lẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà dáadáa ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ọba gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì. Olúwa àìnínú rẹ láti sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jóni nínú rẹ, àì láti mọ kọlù, láti mọ lọ́lọ́, àì láti mọ jóru tẹ́rú tẹ́rú gbogbo tí ń ṣe Sátánì àtàrí kẹ̀kẹ́ ìjọba òkùnkùn, àwọn ìkànnì, àwọn ègún ìpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, àní gbogbo tí ń ṣe gbogbo àyínnára ayọ̀ lẹ́nu àwọn ẹni pípátá. Olúwa àìnínú rẹ láti sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jóni rẹ. Ìtẹ̀mí Jésù àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní òun ti fi àṣẹ àtagbára fún mi sẹ́, àì láti mọ tẹ́tí gbogbo tí ń ṣe ejò àti àkekèé àti paramọ́lẹ̀ mọ́lẹ̀ gbogbo, àì láti mọ kọlu gbogbo tí ń ṣe agbára láti mọ wòlọ̀ wọn lóló. Olórun ni mo ti tẹnu mọ́, àní àkọ́tún agbára ni mo béèrè fún, tó pé agbára tí lẹ́yìn mọ́ ẹ̀rọ ayé mi kò tó, òyà pọ̀ kọ́ mi fún lẹ́yìn bàtà agbára ní àkọ́tún àti máa lọ. Òyà nínú rẹ̀ tó sọ mi jẹ́ àpáta ìdìgbòlù, iná àtàràjọ nínú rẹ̀, àì láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, àì láti mọ jó oru tí oru tí oru gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkun àwọn ibi àdìgbò gbogbo àti àwọn àti gbogbo agbára àti gbogbo ìgbìmọ̀ pátá gbogbo, àì nígbà gbogbo gbogbo, àì ní tútù àṣẹ wa lọ. Olúwa àní sọ kọ́ mi fún lẹ́yìn bàtà agbára rẹ̀, Olúwa kún mi fún lẹ́yìn bàtà agbára rẹ̀, Olúwa ìdẹ́ mi bàtà agbára ni mo béèrè fún yàgbọ́ mi. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan àìní tí ọkọ̀ lù mí, àìní tí ò ní gbogbo ìtò pé àìní nínú rẹ̀ ìwọ sá sọ mi di àpáta ìdìgbò ìbò tí Olúwa sọ mi di àpáta ìdìgbò nínú ìjà tí wọ́n lọ, sọ mi di ní àtàjọ nínú àpáta tí wọ́n lọ lórúkọ Jésù, bá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ nínú rẹ̀, wá pọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í gbóhùn, jẹ́ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, èyí tó bá dán wò, àní àmọ́ mu ẹ̀jẹ̀ rẹ̀ àmú yóò bí ọtí wọn nínú, a sì mọ ẹ̀jẹ̀ rẹ̀ àjẹ ọ̀run, àní píparun ni ọmọ parun sínú kòtò tí wọ́n bá gbé fúnra wọn àti sínú àwọn tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn. Bàbá kọ́ mi fún lẹ́yìn àtàgbára rẹ̀, ọ̀yà kó sọ mi di ẹni tẹ́nikẹ́ni lè dádùn àbí jí lọ́wọ́ àbí dèrò náà mọ̀ lójú ọ̀nà ṣeré àti gbéga rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa ju tàṣán láti wọ̀ sọ mi di ẹ̀rù àti jìjẹ́ rẹ̀ tàṣán lọ. Olúwa nínú rẹ̀ àjọ oṣù kẹsàn-án, Olúwa láti wọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ rẹ̀ tàṣán lọ. Mò ń tẹnu mọ́ bàbá, àní nínú rẹ̀ àjọ oṣù kẹsàn-án iṣẹ́ Olúwa àní láti wọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ rẹ̀ pátá tàṣán lọ. Àní jẹ́ pé ẹnikẹ́ni ò gbọ́ jọ mi lẹ́nu mọ́, àbí ẹnikẹ́ni wọ̀ ní àbí yóò kó ń ṣe tèmi lẹ́nu mọ́ ní orúkọ Jésù Kristi. Bá kọ́ mi fún náà ìmọ̀ àtàgbára rẹ̀, ya sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ọ̀pọ̀ àti Lọ ìjẹ́ pé ẹnikẹ́ni yóò kọ́ bá tún dàn wọ́n láti pé òun fẹ́ yọ bí àbí ní èmi láti ṣe àní pé parun àní ọmọ parun àní nínú kòtò tó gẹ́gẹ́ bá gbé fúnra rẹ̀, àní àwọn tó bá délẹ̀ fúnra rẹ̀, pàápàá jùlọ àní wà mú yóò bí ọtí wájú, àní wọ́n kí wọ́n mú ọmọ ìjà ara wọn, àní jíjẹrun ní ọmọ ìjẹrun ní àjẹrun wọn bàtà, nítorí pé ẹnu òwò ọlọ́ọ̀ ẹ̀ lọ́sà ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Olúwa, àní kọ́ mi fún lẹ́ẹ̀mí àtagbára rẹ̀. Olúwa, ní agbára tó fi jọ àgbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nípa àtàtúntò lọ àní tó bẹ̀ pé àní kì yóò tún ṣóhun kan, agbára kan, ìgbìmọ̀ kan, ìjọba kan, ète kan àti ẹni yóò kó kò jẹ́ àní tó tún lè dúró níwájú mi, àní láti mọ ṣe ìdíwọ́ àbíjìnà àbí ìyọlọ́nà àbí nira kan fún mi mọ́, àbí láti mọ yọ okòhun kó ń ṣe tèmi lẹ́nu mọ́. Olúwa, àní kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Èyí náà ẹ̀mí àtagbára mo bá gbé wọ̀ mí lójijì. Èyí náà mímí àtagbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí náà mímí àtagbára rẹ̀ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi jọ́rọ̀ akun fún ẹ̀mí àtagbára sọ mi di ẹ̀rù láti jìnnà nípa àtàtúntò lọ, láti mọ gbogbo tí ń ṣe gbogbo mi àti jìnnà gbogbo mi. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún lè dún níwájú láti mọ ṣe ìdíwọ́ àbíjà àbí àtakò fún mi, àìlójú ọ̀nà ṣe rere mi, láti mọ jèmi, láti mọ jèmi lọ́wọ́ àbí láti mọ jèmi lọ́nà. Ìjẹ́ pé ẹnikẹ́ni yóò tọ́ bá dán wò, àní pé parun, àní ọmọ parun, àní nínú ìgbésẹ̀, nínú èrò rẹ̀, àní àmúyọ́ bí ọtún àdúrà, àní wọ́n mọ jẹ́ àmú ikú, wọ́n sì mọ jẹ, wọ́n sì mọ jẹ láì jẹ pápátá, àti wọ́n sì mọ ṣègbè nínú àwọn gangan àbí ètò àtìmọ́ wọn. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbà sọ mi di ẹ̀rù láti jìnnà ní pátá ní orúkọ Jésù Kristi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ògo ayé mi gbogbo ọya kó digbà fún pátá láì kù síbi kankan. Gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, ẹ̀tọ́ mi, àṣẹ mi, ya kó digbà fún pátá láì kù síbi kankan, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ni ètò ẹ̀kún wúlò tí wọn ò rí lò tí ń ṣe ara àwọn ògo mi. Ọ̀yá gbogbo ẹ̀ kó digbà fún pátá láì kù síbi kankan. Iná mi àtàgbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, àní ní orúkọ ṣe àgbéwọ̀ mi lódìdí, àní láti mọ gbà padà, láti lè gba gbogbo rẹ padà ẹ̀ kò síbi kankan. Olúwa, àní ká tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ògo ayé mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, ìṣẹ̀dá mi, àyẹ̀mọ́ mi, ìrẹ́ ayé mi gbogbo pátá, àní gbogbo tí ń ṣe àní ẹ̀tọ́ mi pé ibi níbi gbogbo yóò kó lè wà, àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣàjọ ẹ̀kún lò tí wọ́n lè tọ́jú kó ní sára àwọn ogún mi ni ní orúkọ Jésù. Yàkọ́bẹ̀ sí nígbà fún wa láì mú kó ẹyọ kan, àní ní orúkọ Jésù yàkọ́bẹ̀ sí gbà láì kò síbi kankan. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára àní jùlọ tẹ̀ wá lọ. Olúwa kún mi fún ẹ̀mí àti àní gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, àṣẹdá mi, àyẹ̀mọ́ mi, ire mi wá gbogbo, àní orúkọ Jésù yàkọ́bẹ̀ sí nígbà fún pátá àìláì kó ẹyọ kan, àní bí yàkọ́bẹ̀ sí nígbà fún pátá ní orúkọ Jésù láì kó ẹyọ kan, àní gbogbo ẹ̀kọ́ nígbà fún pátá àìláì kó ẹyọ kan, tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn lórí akún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní gbogbo tí ń ṣe pé àtẹ̀mí yàkọ́ nígbà fún pátá láì kó ẹyọ kan, tí gbogbo agbára tó fi yàgbọ́ ẹ̀kọ́ nígbà fún pátá láì kó ẹyọ kan ṣe. Olúwa, àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀run ṣe ẹ̀kọ́ nígbà fún pátá láì kó ẹyọ kan, àní pa agbára àti àṣẹ rẹ̀ kó sì mọ jílò fún báyìí nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti dùnnú àti ìdẹ̀ra àti ìdẹ́sẹ́lógo. Olúwa gbọ́ ẹ̀kọ́ bẹ̀ sí jílò fún ní orúkọ Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, agbára tí kò máa ń gbé wọ̀ mí lódìdí, agbára tí kò máa gbé wọ̀ mí lódìdí lórúkọ Jésù. Kún fún ẹ̀mí àtàgbára ṣe mú tẹ̀lé lórúkọ Jésù rẹ̀ ṣe gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, àṣẹdá mi, ìṣe ìran rere mi, gbogbo àní iṣẹ́ mi àti gbogbo iṣẹ́ iṣẹ́ pátá, àní tẹ́ mọ́ ògo àní àwọn ọ̀ràn ìṣẹ́jú kí wọ́n lò tí wọ́n lò nínú ìrànmí ni, àní tó jẹ́ àwọn ògo mi yàgbọ́ ẹ̀kọ́ dígbà fún adáyé kò síbi kankan. Ayọ̀ àtàlẹ́fà àti ibi gígùn, ìtura àti ìdẹ́rẹ́ àti ìrànlọ́wọ́ ìgbowó àti ìsúnmọ́ fi rí wọn lò báyìí, àní kí ìsúnmọ́ rí wọn lò, àní kí wọ́n fi rí wọn lò láì múlẹ̀ kan dání, nítorí ògo àti lógo rẹ ní orúkọ ti Jésù Kristi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bóyá ìkórè ayọ̀ yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn, nítorí pé kí ni ọ̀rọ̀ rẹ̀ sáà di wípé èmi ò kọ́lé, èmi ò gbénú rẹ̀, èmi ò gbé ọgbà àjàrà, èmi ò sì jẹ èso rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ ni wípé gbogbo ìdáwọ́lé mi yóò mọ yọrí sí rere, ìbùkún ni yóò mọ jẹ́ tèmi ní ìwọlé àti ní ìjáde mi àti nínú ìrìnàjò mi gbogbo. Olúwa, fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, kọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó dáyé iṣẹ́ kan náà ní akọrin rẹ, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn ní gbogbo ọ̀nà àti nínú gbogbo tí wọ́n bá ṣe, nítorí ògo àti lógo ayé mi. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo ayé mi, ọ̀yá kó dìde kó sì mọ tàn, àní kí ògo ẹ̀ kó sì mọ buyọ̀ nínú ayé mi pátápátá tó bẹ̀ tí kò ní sí láti gba àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná mímọ́ rẹ̀ mobìnrin fún bá gbé wọ̀ mí lójijì. Ayérayé, ọ̀yà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ayérayé, àní kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Èyí tó bá ọ̀rọ̀ rẹ̀ sáà di wípé àní ìbùkún ni fún mi nígbà tí mo bá, nígbà tí mo bá jáde, nígbà tí mo bá ń ṣe gbogbo. Ìbùkún ni fún gbogbo tí ìsìdáwó nípa pátá, bẹ́ẹ̀ ni ire ìwú yóò mọ̀ jẹ́ tèmi. Èyí ni mo ṣe ké o bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó ẹ̀ṣẹ́ pàní àkùnrin dà sílẹ̀, àní tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo ọlá ẹ̀wà.
Ìgbéga àti ṣológo àṣírí rẹ àti ìdáláre rẹ, Olúwa, àní orúkọ Jésù, akin bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní àní tó lẹ́sìn ní àkùnrin àti tó bẹ̀rẹ̀ jáde kùnrin sí láti gbà. Ètò pé ọ̀rọ̀ rẹ sáà ní wípé kíni àní èmi ó gbìn ọgbà àjàrà, èmi ó sì jẹ èso rẹ, èmi ó kọ́lé, èmi ó sì gbé nínú rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ìdáwó yọmọ yọrí sí rere. Oní ìbùkún ni fún mi nílùú, ìbùkún ni fún mi lóko, ìbùkún ni fún mi nínú iṣẹ́, nínú gbogbo tí wọ́n máa ṣe. Ọlọ́run ayérayé, àní fi ìdí òtún àtọ̀dọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Bàbá, àní tó pátá ti kọ́ nípa tèmi wípé àní ire àti àní ọmọ tòmí lójú gbogbo èmi kì yóò ṣàlàyé ògo rere kan. Ìjọ pé ìwọ ni Ọlọ́run olùbùkún àti gbèsè àti olùṣàgùtàn mi. Èyí mo ṣe kí o bàbá, àní àti orúkọ Jésù akọ́ mi fún lẹ́mìí àtàgbára ní àkọ́tọ̀ yàní jútà tí wọ́n ya ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó àìṣẹ́pà ní àkùnrin aṣọ ẹ̀pin bẹ̀rẹ̀ sí ní kó àní kórè ayọ̀ tó kún ọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti gbé àṣírí òṣèré rẹ ya ẹ̀pin bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tó bẹ̀rẹ̀ jáde kò sí àti gbà àní kórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo àtọ́ àti ìbùkún tó bẹ̀rẹ̀ sí pé àìkò sí àti gbà débi pé àmọye gbà àwọn ènìyàn náà gbà mí àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n yóò sì mọ̀ gbà yípa rere, ìtẹ̀síwájú àti ìṣòro yóò sì mọ̀ dé báyé tí wọ́n. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àyìn náà mímọ́ àtàgbà gbogbo bàbá gbé wọ̀ mí lójijì orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire ọ̀tun ni mo béèrè fún, Olúwa ṣú sínú ayé mi. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ayé mi, ayé mi kó túbọ̀ mọ kún fún ìgbàlà rẹ, ìgbéga rẹ àti ìṣelógo rẹ. Ìgbà àti àkókò mi náà, Olúwa jẹ́ kó dé nísinsìnyí láti mú kí ìgbà ọ̀tun rere kó túbọ̀ dé sínú ayé mi, ògo ayé mi kó túbọ̀ bọ̀ fọ̀n bó ṣe fọ̀n lọ. Àní kébì kí n bẹ̀rẹ̀ sí jẹ́ tó ń fọ̀n, tó pàṣẹ, tó ń sọ̀rọ̀ nínú ògo, àní lé àwọn tí wọ́n ti ṣáájú mi bá kí tún wá já wọn lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ìrè ayọ̀ àìlẹ́tùkú láti orí tèmi mọ́ rẹ, ìrè ìbùkún tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó láyọ̀ jùlọ. Olúwa yà sú sínú ayé mi, Olúwa súre sínú ayé mi. Àní bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀síwájú nínú àjọ ayé mi tí gbogbo agbára tí mo yà bá súre ayọ̀ ògo rẹ àti gbéra sínú ayé mi ṣe ayé mi kó tó bọ̀ kún fún ìgbéga ṣòro àti tóbi rẹ, ìyanu àti ṣòro àti ọlọ́dà rẹ jọ àti máa lọ. Bàbá, súre ayọ̀ rẹ sínú ayé mi ṣe àti gbogbo agbára tó fi ṣe, bàbá, súre ayọ̀ rẹ sínú ayé mi. Olúwa, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ, ayé mi bọ̀ sí kún fún ọ láti wá tóbi rẹ bó ti kún fún tóbi rẹ àti láti wọ̀ lọ, ayé mi kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún lójú àti wá lọ, ògo ayé mi kó wá tàn kó buyọ kó gbòòrò fún àti gbòòrò lọ ní gbogbo ọ̀nà. Olúwa, ní orúkọ Jésù yà kí mi túbọ̀ mọ́ ṣeré bó ṣeré lọ ní orúkọ Jésù Kristi. Orere nǹkan àìkọ́mọ̀ sí ìnira fún àṣẹ mọ́. Ọ̀yà ìgbà àti àkókò ẹ̀rí ayọ̀ ògo àti gbéga àti ṣílógò ọ̀tún rere ọ̀yà kó dé láti àkókò bàbá lójú lọ́dọ̀ rẹ. Àní kí ìgbà ṣíṣí ìwé ìrántí ayọ̀ kan mi àyè láti mú ìgbà ọ̀tun rere àti àkókò rere bá mi sẹ̀, láti mú àyípadà rere báyìí pàpàtà, láti mọ sọ̀rọ̀, láti mọ pàṣẹ, láti mọ fọ̀ nógo, àní láti lé àwọn tí wọ́n ti ń lọ nógo ṣáájú mi bá, àní láti dá wọn. Olúwa, ní orúkọ Jésù kó dé bá dá àkókò lórúkọ Jésù bàbá àyà ní orúkọ Jésù Kristi, àsúre sínú ayé mi bàbá. Ọ̀yà àní súre sábẹ́ àní kí gbogbo àkókò tèmi náà kọ́ bẹ̀ jẹ́ ní orúkọ Jésù Kristi. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjì orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, súre sínú ayé mi láti àkókò yìí lọ. Olúwa, níbi gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo yá kí n bẹ̀rẹ̀ sí ní sálábàápàdé àwọn áńgẹ́lì mi, ìyẹn àwọn olóore mi, èyí tí yóò mú kí ìta mi kó gba ìpadà rere, tí ó jẹ́ pé yóò jẹ́ pé àkókò tèmi náà, ìgbà ọ̀tun rere yóò mọ̀ dé lọ́gán. Tèmi náà mọ̀ sọ pé ìgbà àkókò tèmi náà ti dé tọ́lọ̀ ń bẹ̀ mí wò. Bàbá, àní súre sínú ayé mi kí n bẹ̀rẹ̀ sí ní sálábàápàdé gbogbo àwọn tí ń ṣe áńgẹ́lì mi, èyí tí èmi náà fi mọ̀ sọ wípé ìgbà àti àkókò tèmi náà dé, ìtọ́lọ̀ ń bẹ̀ mí wò, tí ẹ̀rí ayọ̀ tó lógo jọ yóò sì máa jẹ́ tèmi nígbà gbogbo láti mọ gbórúkọ rẹ̀ ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ dà àtóbi jù, bàbá, ayé gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. Ya súre sínú ayé mi bàbá, Olúwa súre sínú ayé mi ẹlẹ́dàá, àìní àti àkókò rẹ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kìbè sí sẹ́lẹ̀bà pàdé àwọn olóore, àwọn áńgẹ́lì ayọ̀ mi, àìkìbè sẹ́lẹ̀bà pàdé àní àwọn áńgẹ́lì àbí àwọn tí wọ́n mọ̀ yí ìtayé padà sí rere, àì láti mọ kí gbogbo tí ṣe rẹ̀ yàmi kọ́ bẹ́ẹ̀ sí àti mi ṣe àìgẹ́ bó ti ṣe tí bá tóbi ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi ṣe. Olúwa, èrè ayọ̀ tó ga tó lògùn, bàbá, súre sínú ayé mi tí gbogbo agbá tó fi yàtọ̀ kò àríkìbè ṣiṣẹ́ lábàá pàdé gbogbo àwọn tí ṣe alágẹ̀ níbi gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tí èmi fi mọ̀ sọ pé àní ìgbà àti àkókò tèmi náà dín o dé, àyè tí wọ́n lọ ṣàbẹ̀wò sínú ayé mi, àyè jẹ́ pé níbi gbogbo nígbà gbogbo àní mi ò lè mọ kọ́ ọ̀yà ìròyìn ògo láti mọ ṣe ìjẹ́rìí agbára ayọ̀ ìtòlógo níwájú Ọlọ́run alààyè, láti mọ gbórúkọ rẹ̀ ká wípé ìwọ Ọlọ́run ti ṣe bí ó ti bẹ̀mí náà wo tó pé àkókò àti ìgbà tèmi náà rèé tí wọ́n lọ ṣàbẹ̀wò sínú ayé mi. Bàbá, ẹ̀yà súre sínú ayé mi nípa bá ti ẹ̀yà súre sínú ayé mi, àìkébẹ̀ sí lábàá pàdé gbogbo àwọn tí ń ṣàǹgẹ̀lì ayọ̀ ológo olóore mi, àìkébẹ̀ sí lábàá pàdé àwọn áńgẹ̀lì ayọ̀ mi, àyè tẹ́ pé àyè táyé mi yóò gbà yín pàdé tẹ́mi yóò tẹ̀lé tó ń fọ̀n tó pàṣẹ tó sọ̀rọ̀ nínú ògo, àyè tó lé àwọn tí wọ́n ti ń lògo ṣáájú bá, àyè tí tún dá àwọn ilẹ̀ tó kọjá àwọn bàbá, ẹ̀yà súre sínú ayé bàbá, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà kébẹ̀ sí lábàá pàdé àwọn áńgẹ̀lì mi, àyè láti mọ bọ́ sí àkókò tèmi náà. Olúwa, àní àkókò tèmi lásìkò tọwọ́ ìtẹ́ pé mi mọ náírà tó ga tó lògo jọ láti mọ kọ́ orí ògo rẹ̀ sí wọn láti mọ gbé orúkọ rẹ̀ ga wípé àní ìgbà àkókò tèmi náà tó tí wọ́n lọ́run sábẹ̀wò sínú ayé mi, àyè tí wọ́n sì yí tàn padà àtàyè bẹ̀rẹ̀ sí fún ògo. Bàbá, ní orúkọ ya súre sínú ayé mi tí wọ́n bá sọ ya súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo paláṣẹ ni mi ò dá lábàá. Gbogbo tí ń ṣe ògo mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi, tí ẹ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣàjọ ẹ̀kún wòlò tí mo rí ló ti ń sara àwọn ogún mi ni. Ẹ kúrò níbi tí ẹ wà, ibi tá a kàn yín mọ́, ibi tá a gbé pamọ́ sí, ibi tá a ha yín sí. Àní ẹ kúrò níbẹ̀. Mo paláṣẹ ni mi ò dá lábàá, nítorí pé a ti fún mi ní agbára láti lè pàṣẹ, láti mọ túlẹ̀, láti mọ jáde. Nítorí pé a ti kọ́ nípa ohun tí wọ́n bá tú láyé láwùjọ lọ́run, tá a bá dì láyé láwùjọ lọ́run. Ìjẹ́ mo paláṣẹ ní orúkọ Jésù, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sún ẹbẹ̀ sí ìdílé fún mi. Èmi ò ní nǹkan tí mo ní yín ni mo ń paláṣẹ fún yín, ni mo ń pè yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ìṣeré mọ́ra gbogbo ní orúkọ Jésù. Ẹ kúrò níbi tẹ́ wà, ọ̀yá àní ẹ padà sínú ayé mi, ẹ̀bẹ̀ sí ìdílé òfin pátá. Àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jú ẹ̀kú tí mo lò ti sára àwọn ogún mi tí wọ́n fi kò ní ní orúkọ tí mo pàṣẹ, àní ẹ kúrò níbi tẹ́ wà, àní ẹ padà sínú ayé mi. Nítorí pé àti fi agbára fún mi, àyè láti mọ túnde, láti mọ jáde, láti mọ gbogbo tí ń ṣe òṣèlú òkùnkùn náà, àti láti fi díẹ̀ múlẹ̀ nípa tèmi, ohun tí wọ́n bá túnlẹ̀ láwùjọ lọ, ohun tí wọ́n bá jẹ́ láwùjọ ní ọ̀run. Ìjẹ́ tí gbogbo agbára òkú àti ọmọkùnrin àti gbogbo ìyapa yòókù òkò yìí tó dé yìí, tó kàn yín mọ́, tó ka yín mọ́, tó gbé yín, tó sọ àyè tó fi sọ àwọn kan ìkẹ́ mọ́ sí wọ́n ayé mi wá láti jẹ́ lò fún mi. Àyè gbogbo pátá àní mo sọ dògó, àyè gbogbo pátá ni mo sọ dé làgbàdà. Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ayé mi, ògo mi, ìpè mi, iṣẹ́ lórí mi, àyè rẹ̀ ayé pátá gbogbo, àyè gbogbo ẹ̀yọ́ ń gẹ̀yà olórí àtàládùn mi ní orúkọ Jésù mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjò ni. Ọ̀yà ẹ kúrò níbi tí ẹ bẹ̀rẹ̀ kí ẹ padà sùn ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí ìdílé òfin ní orúkọ Jésù ṣe. Ìtọ́ pé èmi ò ní nǹkan tó nìkan ni mo ní yín o. Àní mo tún yín sílẹ̀ pàpàtà lọ́wọ́ gbogbo bí kíbi tá a ti gbé dè yẹn, àní gbogbo bí kíbi tá a kàn yín mọ́, ní gbogbo tá a yín mọ́, ní gbogbo tá a fi yín kọ́, ní gbogbo tá a fi yín sọ o, mo tún yín sílẹ̀ pàtàkì ní orúkọ Jésù Kristi. Ẹ kó dìbò ẹ padà tún ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi sẹ́. Àní nínú ayọ̀ àtàlẹ́fẹ́ àti dúdú àti ẹ̀mí gígùn, ọ̀yà kẹbẹ̀ sí lílò, kẹbẹ̀ sí di lílò fún mi sẹ́. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣeré gbogbo àìkẹbẹ̀ sí lílò fún mi pẹ̀lú agbára àti àtìlẹ́yìn Ọlọ́run aláyẹ. Ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ṣìdá mi, ṣeré bá gbogbo. Àní tí ẹ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tó ẹ kúrò tí mo ti àwọn ogún mi, mo pàṣẹ mi ọ̀dà ní orúkọ ẹ kó níbi tẹ wà. Àní mo tún yín sílẹ̀ ṣe, àní pa agbára àti àṣẹ tó pé ní orúkọ Jésù láti kó kí gbogbo ọmọ wọlé. Àní mo tún ṣe tó bá ti fi agbára fún pé ohun tí wọ́n bá tún lẹ́yìn àwùjọ lọ́rùn, ohun tí wọ́n bá jẹ̀ ní ẹ̀jẹ̀. Àní mo tún ṣe gbogbo tí ń ṣe ògo ire ayé mi gbéga gbogbo. Àní mo dé gbogbo agbára tó dé ìtọ́kàn ìtọ́ ayé mọ́ pátá. Àní mo sọ gbogbo tó kù, mo sọ gbogbo tẹ́lẹ̀ àgbà ní orúkọ ẹ kó níbi tẹ́ bá padà tún ayé mi, ẹ̀bẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi, ẹ̀bẹ̀ sí dúró fún nípa agbára àti àṣẹ lọ́rùn rẹ̀. Àní gbogbo ojú ayé mi, àní nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ìbùkún àti gbé àṣẹ lórí àti ẹ̀mí gígùn, àní pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àní orúkọ Jésù láì mìíràn tó pé èmi oníkan tó nìkan ni mo pa àṣẹ fún yín. Gbogbo àdúrà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹbẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi láì sí àní-àní tàbí sùn kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Ó àní oṣù kẹsàn-án àtúnlọ̀ lọ yìí o, olùwàjú gbogbo àwọn oṣù ẹ̀bẹ̀ kàmí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́ ní gbogbo ọ̀nà àìbẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi láì sí ìdílé àti ìdíwọ́ kọ̀ọ̀kan. Àní gbẹ̀ kàmí láti mọ iṣẹ́ mi fún mi, nítorí pé kí ni àní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ́ àgbòkò àti ọ̀kan kòkòrò gbogbo ọ̀tá, àní ó ti di ìwómúwómú, ó ti di àtẹ̀pápátá. Àní gẹ́gẹ́ bí ojú kò ṣe wó lulẹ̀, àní gbogbo wọn ti wó lẹ̀ pátá láì kò sí nǹkan kan. Àní orúkọ Jésù Kristi kò sí ìdíwọ́ àti ìdẹ̀kan fún mi mọ́. Àní gẹ́gẹ́ bí ọ̀nà ṣe là nínú oníwájú ní òkun, bẹ́ẹ̀ ni àní ọ̀nà ńlá pátápátá ní rere fún mi ní gbogbo ọ̀nà. Gbogbo ẹ̀yà áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ìrìn ẹ̀mí, àní ìdíwọ́ kankan kò ṣe fún mi mọ́. Lórúkọ Jésù, àní láti fún iná ọ̀yà ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ sí mú káyìí kó tó mọ̀ kún fún ògo ọlá àti tóbi àti gbára Ọlọ́run. Orí rẹ̀ kó bẹ̀ sí jẹ́ yorùbá ayé mi sẹ́, orí rẹ̀ kó bẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àti ẹni tó tayọ tó ń fọ̀ ní ògo tó ń pàṣẹ ní ògo sẹ́, àní ẹ̀rí ayọ̀ mi kó tó bọ̀ lógo bó ti lógo lọ. Àní ẹ̀rí ayọ̀ mi kó tó bọ̀ gbìnà fún rẹ bó ti gbìnà. Àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìkà ìyọlẹ́nu anára ènìyàn tẹ́ ní ẹ kò ṣetán àti jáwọ́ ní gbogbo tí ń ṣiṣẹ́ ibi. Èmi ò fẹ́ mọ ibi tí ẹ wà, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, ó yá ẹ ṣòfò dànù. Oore ọ̀fẹ́ àtànú kákò lórí ayé yín, nítorí pé kí ni èmi ò sí láàrin tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, nítorí pé kí ni àti rà mí padà ní iye kan èyí tí ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò lábàwọ́n, tí kò lábùlà, tí kì í díbàjẹ́ láéláé. Àní èmi ti di ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run. Ẹ̀yà àti kọ́ nípa tẹ̀mí pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kó má ṣe yọmí lẹ́nu mọ́, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú iṣẹ́ ibi, àti gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé kó o sọ́mọ̀ sí wà láyé, ẹ̀yà ẹ̀rùn dànù àti ẹ̀yà àti gbogbo agbára yín. Gẹ́gẹ́ bá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ilẹ̀ gbígbẹ làwọn ọ̀dọ́ ti gbé, ẹ̀yà ẹ kọjá lọ sí ẹgbẹ́ kẹ́ ló mọ̀ ṣòfò, kẹ́ ló mọ̀ ṣègbè dànù. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí wípé ṣe àní ẹnikẹ́ni yòówù kó wù tó bá yọmí lẹ́nu wọn parun, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí ní parun ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ́lẹ́lẹ́ nínú àti ẹ̀sọ́ pé ẹ kò ṣe láti jáwọ́ ní gbogbo tí ń ṣe ibi ṣíṣe. Èmi ò ṣe ní tẹ́lẹ̀ mọ́ni tẹ́lẹ̀ mọ́ni lára o. Ìdí ni mo ṣe pálàṣẹ tí mo ṣe sọ báyìí wípé ní orúkọ Jésù, ẹ lọ ṣòfò dànù, nítorí pé àti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́ àbí ohunkóhun tí ń ṣe tèmi lẹ́nu àyè, torí pé kí ni àṣà rẹ̀ ń padà kó lábẹ́ òfin àní ní iye kan tí kì í báyìí tí kì í sá ètí ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábúlà tí kò lábàá tí kò lẹ́gbẹ́ tí kò sí ojú òdiwọ̀n, àti fìdí rẹ̀ múlẹ̀ pé kò tún sí ìrúbà àti tuntun kankan mìíràn mọ́. Èmi ti jẹ́ ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni àní èmi sì rú apá Kristi káàkiri lára mi o. Àní mi ò sí ní tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́ ní lára mọ́. Ìdí mo sọ wípé oore ọ̀fẹ́ àtàní ó kákòrò rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi, gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mọ́ pé ilẹ̀ gbígbẹ làwọn ọ̀dọ́ tẹ́gbẹ́ ẹ kọjá lọ sí ẹgbẹ́ kẹ́ lọ́mọ ṣègbè níbẹ̀. Àní gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ kí oṣù àtàjọ mọ́ sí wálé, àní ẹ̀rọ ẹ̀rún dànù àti ẹ̀yìn àti ilé àtọ́jú gbogbo ẹ lọ ṣòfò dànù. Àní gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni àníṣe ní orúkọ tí Jésù Kristi, gbogbo ẹ̀ tó bá ṣe pé àní tó bá gbòtì ní pé wọ́n pa lórí Ọlọ́run gbogbo ya ẹ lọ kẹ́ parun ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní kẹfà àní ẹ parun ní orúkọ Jésù, àti ẹ̀yìn àti ilé àtọ́jú gbogbo àní ẹ̀rún dànù ní orúkọ Jésù, àní ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. Èmi ọ̀dà lábà àní ẹ̀rún àní ṣòfò dànù ní orúkọ Jésù, àní oore fẹ́tà ní kákòlù rẹ̀ pátá ní orúkọ ẹ̀ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣepa ìrere tí ọ̀tún ṣe inú ayé mi ní àkọ́tún ní òní. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ̀ sọ wípé ṣe èyí fún àṣepa ìrere tí ọ̀tún ṣe inú ayé mi lọ́jọ́ tòní, fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún gbogbo ìràpadà ọ̀tun rere tí wọ́n ṣe inú ayé mi nígbà gbogbo. Ògo ìyìn ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ, èyí ògo ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, ẹ̀rù jẹjọba àwọn ọba, àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìdí ni mo ṣe kí Olúwa síwájú àṣeyà mo gba ògo lọ, ọ̀yà mo gba ìyìn lọ, mo gbògo lọ, ọ̀yà mo gba ìyìn bó túbọ̀ jẹ́ agbára, túbọ̀ jẹ́ agbára, látúbọ̀ fi wá láyè bó ṣe mẹ́, wọ́n túbọ̀ fi tóbi rẹ̀ bó ṣe mẹ́, jẹ́ kí gbogbo ògo yìí àkótó bọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. O ṣé bàbá mi mọ́tò pé wọ́n jẹ́ agbára rẹ̀, ilé mi mímọ́, agbára àṣẹ àti tóbi àṣẹ rẹ̀ látúbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ fi wá mọ̀, láti mọ fẹsẹ̀ wa lọ́nà. Olúwa túbọ̀ sọ àṣẹ àtagbára rẹ̀ kalẹ̀, látúbọ̀ jẹ́rìí wa rẹ̀ bó ṣe jẹ́rìí wa rẹ̀, jẹ́ gbogbo kó sì mọ jẹ́ bó ṣe jẹ́. O ṣé Ọlọ́run àjùlọ, ẹ̀mí àwọn wòlíì, mo ṣe Ọlọ́run lógo jùlọ pé o ṣe ọwọ́ ọ̀tún agbára látúbọ̀ nàìjíríà láti mọ súré sínú ẹ̀yìn kọ̀ọ̀kan wa, kí gbogbo ògo yìí kó sì mọ jẹ́ tirẹ̀. O ṣé ọba àwọn ọba, àìmọ́ ìbàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ìyìn ọlá àtúpẹ́ ní fúnra lẹ́ẹ̀kan sí ẹni tó tún ṣe bẹbẹ nínú ayé wa ní ọjọ́ tòní, tó sì dábìrà nínú ayé wa, ìdí ó tún mọ̀ tẹ̀síwájú àti mọ̀ dábìrà nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má yẹ ká gbàgbé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀, òpin ayé ó ṣe kíni, ó ti dé tán. So kíyèsí ìrìn àjò rẹ, kíyèsí ohun gbogbo tó ń ṣe, mọ́ ṣọ́ra gidi gan kó má bàa bọ́ sínú páńpẹ́ Sátánì àtàrí kérékéré. Lọ́wọ́lọ́wọ́ má jẹ́ni tó ń ṣe wọ̀nranwọ̀nran jù, má jẹ́ni tó ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Kó ara rẹ ní ìjánu gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tẹnu mọ́ fún wa. Ṣùgbọ́n kíyèsí kó má ṣàṣàrò nínú òfin àṣẹ àtìlànà Ọlọ́run lóòrèlóòrè, nítorí wípé kí ni àkókò yìí, àkókò ewu lọ́pọ̀lọpọ̀ ni. Sátánì gbogbo ọ̀nà nígbà kò sí ohun tí ò lè lò, kò sí ọ̀nà tí ò lè gbà láti wípé kóun fi gbá àwọn àyànfẹ́ ṣubú. Ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti kíyèsára. Má ṣe gbàgbé ìjọba ọ̀run ní kókó, ìjọba ọ̀run òun ní kókó. Jẹ́ ká jọ múra ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ ká mọ kíyèsára wa, nítorí pé kí ni ohun tó ti dára jù ní wípé lẹ́yìn ìgbà tá a bá kó nu ayé, ká dé ìjọba ọ̀run, ká jọ pàdé, kí a sì jọjọ mọ yọ̀, ká jọ mọ kọrin ìyìn ògo sí Ọlọ́run. Ìdí lórí mo ṣe fẹ́ràn tí mo sọ wípé kí ni bó ni ayọ̀ náà yóò ṣe pọ̀ tó nígbà tá a bá pàdé ní ìjọba ọ̀run. Ìtí mo sì nígbàgbọ́ wípé àti èmi àti ẹ̀yin, ayọ̀ àti dòdò àfijọ́ pàdé lọ́dún, àṣìjọ wà láàrin tí wọ́n máa kọrin ògo yìí sí Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti omi síta nílò láti fi lè rin àríyé nínú ayé dé ìjọba ọ̀run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì fi gbà wá pápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́.
Ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nìkan, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ àti àwa tí a wà níbí àti gbogbo àti wọn gbogbo àti wọn wà aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn títí la ó mọ ìyìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀. Bá a sì ń tẹ̀síwájú nínú àjọ wa, à ń tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, gbogbo ìgbésẹ̀ wa òye ní ọmọ já sí ìgbéga, ní ọmọ já sí ìṣirógo, ní ọmọ já sí ògo tuntun, ayọ̀, ire ní ọmọ já sí. Láti àkókò lọ, oore ọ̀fẹ́ tí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó bẹ̀rẹ̀ sí mú ìgbà àti àkókò rere ayọ̀ dé bá ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìtí ń ṣe àkókò Ọlọ́run alààyè, ìran rere ayọ̀ kọ̀ọ̀kan wa yóò sì mọ wá sí mú ṣe lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni èrè ayọ̀ yóò sì mọ pọ̀ pátápátá, yóò sì mọ pọ̀ sí ní ọ̀tún jaburata. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run a kò ní bọ́ sọ́nù wa lọ́wọ́ pẹ̀lú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún wa.
Àmín, àmín, àmín àṣẹ.